Ọgbọ́n la máa ń kọ́ lórí ètò yìí lábala kóòtù lọ́kọláya ta lé òní. Olúwa mi, ìgbéyàwó yìí kò wú mọ́ o. Bóun bá sì pẹ́ jù báyìí lọ, ẹnìkan para wọn láàrin àwọn méjèèjì. Ọdún 10 táwọn ti fẹ́ ara wọn ní òun ti ń faradà di àsìkò yìí. Ọmọ méjì ló wà láàrin àwọn, ṣùgbọ́n tó gẹ́ báyìí o. Ìyàwó ilé kan ló ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ níwájú ààrẹ kóòtù kan nílùú Èkó. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní látìgbà tóun ti fẹ́ ọkọ òun, kì í gbọ́ bùkátà lé, ọ̀lẹ èèyàn kan báyìí ni. Bó bá sì jàjà ní owó díẹ̀ lọ́wọ́, tẹ́tẹ́, ọtí àtobìnrin kíkó ló ń gbà á lọ́wọ́ ẹ̀. Bó bá sì wà nílé, yóò máa tẹ ọwọ́ pẹ́ ni, á ní kò sí, kò sí. Orin kò sí kò sí tó ń kọ látìgbà táwọn ti fẹ́ra àwọn ni kò yí padà o. Ó sì ti ń ta òun lórí, orin yẹn ń ta òun létí. Ọkọ òun ò fẹ́ iṣẹ́ ṣe. Bí wọ́n bá bá ríṣẹ́ lónìí, yóò kó òun bẹ́ẹ̀ lọ́la, nítorí pé ó mọ̀ pé òun tó ń jẹ́ ìyàwó ẹ̀ máa gbọ́ bùkátà. Àwọn ẹbí ẹ̀ tó ń fẹjọ́ sùn, wọn ò rí nǹkan kan ṣe fún un. Wọ́n ní láti kékeré rẹ̀ ni kì í ti ṣiṣẹ́ tó lágbára. Nítorí bẹ́ẹ̀, kóun tó ń jẹ́ ìyàwó máa faradà, kó òun ràn lọ́wọ́, àwọn ọjọ́ jèrè ọmọ ni. Kò sí nǹkan tójú òrírí, ọ̀rọ̀ tí ò dùn létí lẹ́nu àwọn ẹbí ẹ̀. Kò lè ṣiṣẹ́ agbára, ṣùgbọ́n ó lè kó obìnrin mẹ́ta pọ̀ lójúmọ́. Ó lè mọtí bí ẹni máa kú. Bóun bá gbìyànjú oúnjẹ rírà sílé, gbèsè ni. Ìgbà yẹn ni ò ní jáde ńlé mọ́. Bóun bá ti lọ ṣọ́ọ̀bù ni ó bẹ̀rẹ̀ sí ní máa wọlé jáde, ní ó máa tẹ̀bà, yóò lọ ra fùfú. Gbogbo ẹja inú ọbẹ̀ ló máa kó jẹ, kò lójútì. Ohun tó ń ṣe ọbẹ̀ gan lè má ti jẹja ẹyọ kan, ọkọ òun ó ti jẹ márùn-ún. Ọ̀dájú ní bẹ́ẹ̀ ṣe ń wòye, kò sí rí tọmọ rò. Èyí tó wá burú ń bẹ̀ ni sísọ tó ń sọ òun báyìí o. Ọkọ òun ti ń yẹ fóònù òun wò, wọ́n fẹ́ sọ òun lórúkọ. Àìmọye ìgbà ló ti pòun lórúkọ tẹ́bí ò sọ òun o. Wàhálà lágbèrò lòun, ibẹ̀ lòun ti ń rówó, lòun fi ń ṣẹja, lòun fi ń ṣe gbá, òun ò tó ẹ̀ tó wá ṣẹja lé mọ́. Ló bá sọ, ọ̀rẹ́ ẹ̀ kan ló sọ fóun pé ó lóun máa fi mọ́gùn sóun la. Bẹ́ẹ̀ òun kì í ṣoníranù, òun ò ṣe nǹkan tó jọ bẹ́ẹ̀, iṣẹ́ òun lòun gbájúmọ́. Olúwa mi, kọ́mọ́ sì lọ́ọ́ pàǹdànù ẹ̀tọ́ àwọn ká. Ọkọ ìyàwó náà wà ní kóòtù, ó sọ̀rọ̀, ó ní olúwa mi, wàhálà ìyàwó òun ti pọ̀ jù, òun sì pọ̀ lára ẹ̀. Gbogbo ẹjọ́ tó rọ̀dà sílẹ̀ yìí kì í ṣe gbogbo ẹ̀ lóòótọ́ o. Iṣẹ́ òun ni ò lọ déédéé, rédíóníìkì lòun, àwọn tòkunbọ̀ tí wọ́n ń kó wá ti ba sí àwọn jẹ́, wọn yìí tó rédíò àti tẹlifíṣàn ṣe mọ́ o. Lọ́ba wúkọ́, lọ́ba ní olúwa mi, ṣe é rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ó wu òun kó ń tún lè ṣe, àmọ́ síbẹ̀ ẹ bóun bẹ́ẹ̀ kó wo tàwọn ọmọ lórí ìtàgbèrè tó ń sọ pé ó ń ṣe ìrìn rẹ̀ lẹ́nu jọ́ mẹ́ta yìí, ó gbà fura torí kì í tètè wọlé mọ́, alẹ́ ní ń wọlé. Òun ò sọ pé òun ò bá ẹ̀kan sọ pé òun máa lé ní mọ́gùn o. Ọ̀rẹ́ òun tó ń sọ fún òun fi dẹ́rù bá ní o, kó ní sùúrù ṣá, gbogbo ẹ̀ máa dáa. Òun kì í ṣọ̀lẹ o, ṣùgbọ́n agbára òun ò gbé iṣẹ́ tó le ni. Ààrẹ kóòtù wojú ẹ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀ tó pọ̀, ó sọ̀rọ̀ tó pọ̀ sí ọkọ ìyàwó pé tí kò bá sí iṣẹ́ tó le, tí kò dẹ̀ tún ṣe iṣẹ́ tó le láàárọ̀ ọjọ́, nínú kó tọrọ jẹ lọ́jọ́ alẹ́, kọ́mẹ̀ ó dọmọ ọlọ́mọ, kíyàwó dìyàwó oníyàwó, tàbí kó padà sí iṣẹ́ tó le tí ò ṣe láàárọ̀ ọjọ́ tó bá dàgbà, nítorí pé iṣẹ́ tó le lọ̀lẹ́ ó padà ṣe. Ọ̀lẹ ni ó padà bá wọn gbẹ́ kòtò, bá wọn sánko àdúgbò, iṣẹ́ tó le sì ni o. Báwo ni ìyàwó ṣe máa fi gbogbo ayé ṣiṣẹ́ fọkùnrin tó dẹ̀ máa máa jẹ́? Ó wá sọ fún ìyàwó kó ní sùúrù. Ó wá sún ìgbẹ́jọ́ sí ogúnjọ́ oṣù kejìlá. Wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.